ALF Yorùbá TV.
Nípa ti fọ́nrán tí mo fi wọlé wọn, àwọn aráàlú ni wọ́n yarí mọ́ ìjọba wọn lọ́wọ́. Wọn padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán náà kó tó di àkókò ọ̀hún. Kókó níròyìn lájọgbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ǹjẹ́ yìí mọ̀ pé lẹ́yìn táwọn agbébọn gba mílíọ̀nù lọ́nà 40 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ lọ́dọ̀ àwọn ènìyàn 13 tí wọ́n jí gbé, síbẹ̀síbẹ̀ wọn kò tú àwọn ènìyàn náà sílẹ̀ ní ìpínlẹ̀ Kaduna? Ìpínlẹ̀ Zamfara ni mò ń lọ báyìí, níbi tí àwọn agbébọn ti ṣekú pa ti jí ènìyàn 6 gbé nínú ìlú tó pè ní Maru. Kásáré dé ìpínlẹ̀ Anambra, lẹ́yìn àṣẹ tí gómìnà ìpínlẹ̀ náà pa pé wọn kò gbọdọ̀ sí ọjà ńlá Onitsha fún odidi ọ̀sẹ̀ kan gbáko, àwọn ọlọ́jà ti bínú, wọ́n sì ti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn. Wọn láwọn ò fara mọ́ àṣẹ gómìnà ọ̀hún. Èdùmàrè jẹ́ kí ikú túbọ̀ máa pa wọ́n lẹ́wọ́rọ́ lẹ́wọ́rọ́ sí ni o. Méjì lára àwọn Fúlàní agbébọn ló tún ti di ẹni àkọlẹ̀bò báyìí lẹ́yìn táwọn ọmọ ogun ilẹ̀ yìí tán ya bò wọ́n nínú igbó tán fi ṣe ibùbá wọn. Lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ìpèníjà ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní gbogbo wa ń kojú ó, tá a sì ṣe bẹ́ẹ̀ forítì. Àwọn ọ̀dọ́ langba nílùú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo náà ṣe ìwọ́de ìfẹ́ náà lórí báwọn onílé àti abániwálé bó ṣe ń gbowó gọbọi lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ náà. Olórí àwọn Fúlàní kan rèé tó ti bọ́ sọ́wọ́ àwọn agbébọn ò lẹ́yìn tí wọ́n ya wọnú ìlú ní ìpínlẹ̀ Taraba. Wọ́n tún ṣekú pa ènìyàn kan ní ìpínlẹ̀ náà. Àwọn ọmọ yahoo yahoo méjì náà ti ṣiṣẹ́ pẹ̀lú bí ọ̀kan ṣe gbẹ̀mí lẹ́nu ẹnì kejì rẹ̀ ò lẹ́yìn tí wọ́n jẹ owó ńlá tabua láti ọ̀dọ̀ òyìnbó tí wọ́n lù ní jìbìtì owó ńlá ní ìpínlẹ̀ Delta. Mo kí wa pé a kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ mi lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ń nàgbára náà gbòòrò, tá a tẹsẹ̀ kúkú wọ̀nà tó jìn láti mú ròyìn wá lájọ́ balẹ̀. Akí gbogbo ìtẹ́jú olólùfẹ́ wa aládùúrótì, ẹ ṣeun, ẹ kú gbogbo gbà. Kókó oníròyìn rẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ nu rẹ̀ lókù táwọn sì sọ lójú eegun rẹ̀. Mo ní ìjà yìí mọ̀ pé lẹ́yìn táwọn agbébọn gba mílíọ̀nù lọ́nà 40 náírà tán gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ látọ̀dọ̀ àwọn ènìyàn 13 tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kaduna, síbẹ̀síbẹ̀ wọn kò tí ì tú àwọn ènìyàn náà sílẹ̀ o. Wọn ló mú káwọn aráàlú kan fi gbé bọnu. Láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alága fún àwọn oníṣòwò ẹ̀rọ ìbánisọ̀rọ̀, eyín Mobile Phone Dealers Association, nínú ọjà tó pè ní Yarkasuwa ní Saminaka tí ṣèjọba ìbílẹ̀ Lérè ní ìpínlẹ̀ Kaduna, eyín Malam Rabo Sabo, ó ní ó fi ìròyìn náà tó fi léde síta lánàá ọjọ́ 26 oṣù kínní ọdún tá a wà yìí wípé àwọn ò lè dé mọ́ra wọn, àwọn ò sì lè ṣe bẹ́ẹ̀ fi bóra pẹ̀lú bí nǹkan ṣe ń lọ báyìí lágbọ́n ètò ààbò ní ìpínlẹ̀ ọ̀hún. Nígbà tí ó máa ṣe àlàyé wípé àwọn ènìyàn 13 ó ní wọ́n jí gbé ní inú ìlú ọ̀hún ní ọjọ́ 11 oṣù kọkànlá ọdún 2025, nígbà tó tún pa ènìyàn mẹ́rin, tó sì ṣe ènìyàn márùn-ún tán sí wọn lọ́sẹ̀. Wọ́n ní àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún tó jí ènìyàn 13 gbé, wọ́n ti ń béèrè fún owó ìtúsílẹ̀ ₦300 million, mílíọ̀nù lọ́nà 300 náírà nílò tó sì ní àwọn ò ní agbára láti rí adúrú owó ọ̀hún. Ó ní oníkálukú náà talé tọ̀nà tí wọ́n sì sa owó tó tó mílíọ̀nù lọ́nà 40 náírà jọ láti kó fún àwọn oníṣẹ́ láabi ọ̀hún kán lè tú ènìyàn 13 tí ń bẹ ní àkàtà wọn sílẹ̀. Wọ́n wá owó ọ̀hún o, wọ́n sì gbé fún àwọn agbébọn. Àmọ́ sí ìyàlẹ́nu, níṣẹ́ lọ̀rọ̀ tó bẹ́ yìí yọ o, pẹ̀lú bá ṣe ní àwọn agbébọn ọ̀hún wọ́n kọ̀ jálẹ̀, wọn ò tú ènìyàn 13 sílẹ̀ lẹ́yìn tí wọ́n gba dúró owó gọbọi yìí lọ́wọ́ wọn. Ètò wa mú ọsùn kan ògiri tó fi ń ké sí gómìnà ìpínlẹ̀ Kaduna Uba Sani. Ó ní wípé wọ́n ní ní ọjọ́ 7 oṣù kínní ọdún tá a wà yìí làwọn agbébọn ọ̀hún tó padà wá sínú ìlú tó pè ní Saminaka yìí, nígbà tí wọ́n sì ti jí obìnrin Fúlàní méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gbé lọ. Wọ́n wá ń ké sí àwọn tí ọ̀rọ̀ kàn lágbọn ètò ààbò àti ìjọba ìpínlẹ̀ Kaduna ká tètè bá àwọn ojútùú sí ìkọlùkọgbà àwọn agbébọn kí ọ̀rọ̀ tó bẹ́yìn yọ o. Ìpínlẹ̀ Zamfara náà fararọ o pẹ̀lú bí àwọn agbébọn bá ṣe jí ènìyàn 6 gbé ní ìlú tó pè ní Maru ní ọjọ́ 25 inú oṣù kínní ọdún tá a wà yìí, lábúlé tó pè ní Tàòjì, agbègbè Kanoma tí ń ṣe ìjọba ìbílẹ̀ Maru ní ìpínlẹ̀ Zamfara. Ó ní wọ́n ti já àwọn ènìyàn 6 ọ̀tọ̀ọ̀tọ̀ pé lásìkò tá ń kírun alẹ́ lọ́wọ́, ètò à ń pè ní ìrun ìṣáì. Níṣẹ́ náà sọ bímọ wípé lára àwọn ènìyàn tán jí gbé, ọ̀kan lára àwọn náà dárúkọ rẹ̀ ní Yahusa Mikailu, ẹni 40 ọdún, nígbà tó sì ní àwọn márùn tó kù ni wọn kò tí ní ìdánimọ̀ wọn lọ́wọ́ lásìkò tí a fi kó ìròyìn jọ. Wọn wá rawọ́ ẹ̀bẹ̀ sáwọn tọ́rọ̀ kàn ní ìpínlẹ̀ Zamfara kán tètè bá wọn gbé ìgbésẹ̀ wá òpin sí ìkọlùkọgbà àwọn agbébọn.
Ká sáré dé ìpínlẹ̀ Anambra ò. Lẹ́yìn àṣẹ tí gómìnà ìpínlẹ̀ náà pa pé wọn kò gbọdọ̀ sí ọjà ńlá Onitsha fún odidi ọ̀sẹ̀ kan, níṣẹ́ làwọn ọlọ́jà bínú ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí àṣẹ tí gómìnà ọ̀hún pa wípé kò tẹ́ àwọn lọ́rùn o. Ẹ rántí pé lánàá náà la mú ìròyìn náà wá tí ń ṣe ọjọ́ 26 inú oṣù tá a wà yìí, níbi tí gómìnà ní ìpínlẹ̀ Anambra, Charles Soludo, tó ti fi ìròyìn náà léde wípé lẹ́yìn tí àwọn olùtajà nínú ọjà ńlá Onitsha Main Market tí wọ́n ti kọ àṣẹ tí gómìnà pa fún wọn pé kó ń kálukú jáde síta láti máa ta ọjà wọn, èyí táwọn ènìyàn náà sì bẹ̀rù lórí ìkéde kónílógbélé nílé tí wọ́n sì sá àsálà fún ẹ̀mí wọn tí wọn ò sí ilé ìtajà ọ̀hún. Ní ṣe ni gómìnà Soludo ló wá pàṣẹ pé fún bí wọ́n ṣe kọtí ọ̀gbìn sí àṣẹ yìí, odidi ọ̀sẹ̀ kan gbáko làwọn yóò fi ti ilé ìtajà náà pa, tí ó sì sí bí ọjà ó sì máa lọ síwájú sí i ní ìpínlẹ̀ ọ̀hún. Lẹ́yìn tí àṣẹ náà jáde lẹ́nìí tí ń ṣe ọjọ́ 27 oṣù kínní ọdún tá a wà yìí, òun làwọn ènìyàn wá ṣe bẹ́ẹ̀ túyáyá túyáyá jáde, tó sì ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn wípé àwọn ò faramọ́ àṣẹ tí gómìnà Soludo tó pa. Ọlọ́ọ̀bọ́tìnì wa ẹ fún afọ́nrán rẹ̀. Ẹ káàbọ̀ padà, àtúnṣe sí ọwọ́ iwájú báyìí. Èdùmàrè jẹ́ kí ikú túbọ̀ máa pa wọ́n lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀ sí ni o. Méjì lára àwọn Fúlàní agbébọn ló tún ti di ẹni àkọlẹ̀bò báyìí lẹ́yìn táwọn ọmọ ogun ilẹ̀ yìí yàbọ̀ wọ́n nínú igbó tán fi ṣe ibùba wọn. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation White Stroke ni wọ́n ti ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi méjì míì ní ọjọ́ 26 inú oṣù kínní ọdún tá a wà yìí ní òpópónà Naka Ahume sí Makurdi tí ń ṣe ìpínlẹ̀ Benue, lẹ́yìn tí wọ́n ní wọ́n ṣe pàtírò náà kẹ́fì àwọn oníṣẹ́ láabi agbébọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú ìbọn àtohun ìjà olóró lọ́wọ́ wọn nínú igbó. Ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí bá yàbò wọ́n nílẹ̀ tí wọ́n sì jọ rọ̀jò ìbọn léra wọn lórí, níṣẹ́ náà ṣekú pa méjì lára àwọn oníṣẹ́ láabi ọ̀hún, nígbà tán ní ọ̀kan tó kù ó fara gba ọta àbọn kó tó di pé bẹ́ẹ̀ sẹ̀rẹ̀ sọ̀rọ̀ júbà ehoro. Òkú àwọn méjèèjì ó ń bẹ ní sàkání wa, ṣùgbọ́n a kò ní láǹfààní láti ṣe àfihàn rẹ̀ fún yín gẹ́gẹ́ bó ṣe tó àti bó ṣe yẹ. Ẹ má bínú, ẹ bá wa fìfẹ́ gbà á. Ìkànnì YouTube òun ló fi òfin ọ̀hún lélẹ̀, èyí tá a sì gbọ́dọ̀ rúfin ká má bàa bá wa wí. Lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ìpèníjà ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbogbo wa ń rí o. Àwọn ọ̀dọ́ langba nílùú Àkúrẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Ondo làwọn náà ṣe ìfẹ̀hónúhàn lórí báwọn onílé àti abániwálé bọ́n ṣe gbowó gọbọi lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn ọ̀dọ́ inú ìlú Àkúrẹ́ tí ṣe olúìlú ìpínlẹ̀ Ondo náà gbéra láti agbègbè tó pè ní Olúkáyọ̀dé tí ń ṣe ìpínlẹ̀ Ondo, níbi tí wọ́n ti túyáyá túyáyá jáde síta láti ṣe ìfẹ̀hónúhàn lórí bí àwọn onílé àti abániwálé tá a pè ní ẹ́jẹ̀ǹtì bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ gbowó gọbọi lọ́wọ́ wọn lórí ilé tí ò tó nǹkan. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn onílé àti àwọn abániwálé yìí ni wọ́n ti jọ pàdé àpò pọ̀ tó sì ṣe bẹ́ẹ̀ gbọ́ owó tí kò tọ́ lọ́wọ́ àwọn ènìyàn pẹ̀lú bí wọ́n ṣe gbé ilé kalẹ̀ ní owó gọbọi nílò tó ń ṣe àlékún ìnira fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò ọ̀wọ́n gógó gbogbo nǹkan yìí. Fún ìdí èyí, wọ́n láwọn pé ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà láti tètè wọ ojútùú sí ìgbésẹ̀ táwọn ènìyàn náà ń gbé kó tó di pé yóò ṣe bẹ́ẹ̀ yí àwọn ènìyàn tán yálé gbé lọ́wọ́ o. Fún ìdí èyí, ọlọ́wọ́ bọ́tìnì wa bó bá gbé fọ́nrán rẹ̀ wọlé kó máa jẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé wa.
Enough. Gbogbo àwọn ọ̀dọ́ kọ́ ni yahoo boy, gbogbo àwọn obìnrin kọ́ ni olóṣó. A lè máa gbalé ₦2 million, ₦2 million. A lè máa gbalé ₦1 million. Àwọn agency ni wọ́n lára bàbá. Agency ni wọ́n lára bàbá. Àwọn agency ni wọ́n lára bàbá. Àwọn agency ni wọ́n lára bàbá. I would like to recognize the presence of the leader of Lord, someone who believes in students and youth. Is the deputy Commissioner of Police, Ondo State, in person of DSP Oluseyi, please let's appreciate him. Let's appreciate him. Thank you, sir. He's a father and somebody who understands our youth. Just like the way our DPO, our proactive, our sagacious, our rational, our dogged.
Ẹ káàbọ̀ padà. Ẹ̀rí kó lágbára báyìí, ibi gbogbo náà nírú rẹ̀ ti ń ṣẹlẹ̀. Kédùmarè kó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí ni. Olórí àwọn Fúlàní ló náà ti bọ́ sọ́wọ́ o. Àwọn agbébọn ya wọnú ìlú ní ìpínlẹ̀ Taraba, wọ́n jí olórí Fúlàní kan gbé, wọ́n sì ṣekú pa ènìyàn kan ní agbègbè tó pè ní Serikin Kudu ní ilé olórí Fúlàní tó pe orúkọ rẹ̀ ní Alhaji Dere ní ìpínlẹ̀ Taraba. Ó ní ìkọlù náà ti wáyé ní nǹkan déédéé aago 2 òru mọ́júmọ́ èní tí ń ṣe ọjọ́ 27 oṣù kínní ọdún tá a wà yìí, pẹ̀lú bó ṣe ní àwọn agbébọn náà bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle nílò tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa ènìyàn kan kó tó di pé wọ́n jẹ́ ẹni tó jẹ́ olórí Fúlàní nínú ìlú ọ̀hún, wọ́n jí gbé wọgbó lọ. Lákòókò tá a fi ń kórè yìí jọ, a kò tí ì ní ìmọ̀ kíkún lọ́wọ́ lórí ibi tí wọ́n gbé olórí àwọn Fúlàní náà lọ àbí tí wọ́n fẹ́ gbà lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ rẹ̀. Àmọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò wọn náà wọ́n gbé ìgbésẹ̀ láti rí dájú pé wọ́n gba ìtúsílẹ̀ olórí àwọn Fúlàní Alhaji Dere padà wá sílé. Àwọn ọmọ yahoo méjì náà mọ̀ ṣiṣẹ́ pẹ̀lú bí ọ̀kan ṣe gbẹ̀mí lẹ́nu ẹnì kejì rẹ̀ lẹ́yìn tán jẹ owó ńlá lọ́dọ̀ òyìnbó tán lù ní jìbìtì ní ìpínlẹ̀ Delta. Èṣù mà báwọn ọmọ yahoo méjì yìí tapo sí ọ̀rọ̀ wọn ni ò lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ lu òyìnbó kan ní jìbìtì owó tabua èyí tí wọ́n ní ó tó $1,000, èyí tí wọ́n sọ ní àlàyé wípé ẹni ọmọ ọdún ẹni ọdún 28 tí ó ṣekú pa ẹnì kejì rẹ̀ tó porúkọ tiẹ̀ ní Kọ́rẹ́ẹ̀jì tó ń jẹ́ ọmọ ọdún 25, ó ní wọ́n ní ó ṣekú pa nílẹ̀ tí ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Bright Edafe, tó sì ti ṣe bẹ́ẹ̀ fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá gbé fọ́nà rẹ̀ wọlé tá a fi ṣẹnu wá dédé síbí fún ti àsìkò yìí. Akíọ́nà wípé ṣe ọlọ́bẹ̀ ṣe ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí dìgbà tá àtúnjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Ire àtayọ̀ láfi máa pàdé, ó dàbọ̀.
My guy, what's your name?
Hey, this is Gary.
Huh?
Gary, Gary, sir.
Da?
Gary, Gary, Ogene Gary, sir.
Ogene Gary. Okay. How old are you?
28. 28.
What do you do for a living?
Internet fraudster.
Wetin be internet fraud?
Yahoo.
Yahoo, how dem dey do am?
Pressing of phone and chatting US women.
All right. So this person now, wetin be this person wey die, wetin be him name?
Courage.
Courage. How long have you known Courage now?
For many years, sir.
Wetin be many years?
Right?
Was he your na be is your childhood friend?
Yes, yes, I know it.
All right. So wetin bring you and Courage together?
Yahoo.
Wetin cause this problem?
Yahoo work. He log out me from work.
He log you out from work?
Yes.
Okay. So why you come vex say he log you out from work?
They say the work supposed pay us almost $1,000. But Almost $1,000.
300.
But him don dey chop the work already since. So he come carry the work come meet me. When he come meet me, the work supposed to pay that day wey the thing take happen or the next day. I ask of the login for am. He no gree give me the WhatsApp login. Na WhatsApp na him login for me. He no gree give me the WhatsApp login. Na why me come find am go house.
You say you belong to which cult?
Aye, Aye. NBN.
NBN.
Yes.
Wetin be NBN? I no know NBN.
Aye, it's Black Axe.
You say Aye wetin?
New Black Movement of Africa.
New Black Movement of Africa.
Yes.
Wetin be the other name wey you call am?
Black Axe.
Black Axe. All right. Okay, na why you carry axe go meet am that day?
No, sir.
Wetin you carry go meet am?
Sharp shovel, but
Small sharp shovel. Na you make am yourself?
No, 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 no.
Where you see am buy?
Someone sold it for me.
Who sell am for you?
Na one bros like that.
How much?
Sure, it was 7,000 then.
Wetin you dey use the shovel do?
I just keep am for house in case of thief, where I dey stay. They don fit rob me before.
Or in case you wan kill somebody?
No, sir.
All right. So on that very day when you go this guy house, this Courage house, wetin come happen?
I see am for outside. When he sit down outside, I come comfort am for the work. Na there I go take start to dey fight. Now I take carry wetin dey, something dey pocket, but now I no actually look it. Now I take call out the thing come outside. I mean, I carry the thing, now I take call out my own come outside. As I wan shoot me, now I take cut am with shovel. Just say my own long pass wetin own. Now I take use the thing take whip am direct. Then now I no know abi na head na I touch. Na last last wey they take rush am go hospital, na him police go tell me say na head na me cut.
How many times you cut am for head?
Two times na me use take whip am direct.
When you cut am the first one, he no fall down?
No, no, no. The first one still rush me. Before I Yeah, na I take go.
give am the second one. Okay, when you dey cut somebody for head, what do you expect to happen to that person?
Because say na as na night, so me I no know abi na him head na the thing touch direct.
Okay, when you dey hit am that thing, wetin dey play for your mind? What were you trying to do?
Nothing, sir.
Okay, you, which drug you dey take?
No drug, sir.
No dey take drug?
No.
Okay, that this is your friend. That you say you have known
ALF Yorùbá TV.